Ṣùgbọ́n mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni wa nílẹ̀ Yorùbá bí gbó tó ní kálukú mú kiri ní lóde òní tá a sọ díṣẹ́ ní mímú, àbáwọn mukúmuṣá tó tún yàtọ̀ sí gbó, bóyá òní òjò kọ́kọ́ ló dúró déédéé mọ́ ni, I don't know. Kéèyàn ó bọ́ta pé àdírẹ́sì conference yìí kó máa wá pàtàkì bẹ́ẹ̀ nìkan tó jẹ́ rival ọ̀gá rẹ̀. Ìran kan náà ni wọ́n o, ogun jọjọ́ jẹ́ gbogbo wa papọ̀ ni o. Ọ̀tọ̀ ní tán ní ó rán, ọ̀tọ̀ ní tó náà lọ rán, ètò ń pètè ogun mi, ètò wọn jẹ́ àmọ́ mọ̀ wípé káwọn tó wá gbó àwọn kọ̀ọ̀kan para àwọn náà. Sáwọn tẹ́gbẹ́kẹ̀lé rèé, sóun gbé iṣẹ́ mẹ̀yà ìwà tó wù yẹn àtọ̀rọ̀ tó sọ ṣé kìí ṣe mẹ̀yà tí àlà wọn tó wá wu ọ̀pọ̀lọpọ̀ nínú wọn jù. Wọn ò mọ̀ pé téèyàn bá ti lè filẹ̀ Oòduà búra, ò gbọ́dọ̀ kọjú sọmọ Yorùbá mọ́ kọ́tà bọ́mọ. Ọmọ tó bá bí lórí ilẹ̀ Yorùbá tó bá ti jọ́ ọmọ Odùduwà, ẹ ìbọn rẹ ò gbọ́dọ̀ ná sí ọ̀hún ni. Ẹni bá dánwò nínú wọn, ọ̀hún ló jẹ́. Lọ láàrin àwọn akọni wa lórílẹ̀‐èdè Yorùbá, tá a bá ń bájọba wí ní gbogbo ìgbà péjọba ò ṣe dáadáa, pàápàá jùlọ àwọn tó jẹ́ olóṣèlú nínú ìran Yorùbá pé òun ò ṣe dáadáa, ẹ jẹ́ káwa táwa náà tá a sí nínú òṣèlú, ẹ jẹ́ káwa náà máa yẹra wa lọ́wọ́ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìjà wa náà ń ṣe dáadáa síra wa? Ǹjẹ́ àárín wa gún? Amókun ẹrù ẹ wọ́, ó lókè gbogbo yín wọ ẹ̀ wòsàlẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìrìn àjò ilẹ̀ Yorùbá. Kọ́lọ́run ọba tó láyé tó lọ́run kó sáà tí wọ́n ṣàtìlẹ́yìn fún wa. Kíní kan ṣẹlẹ̀ nílẹ̀ gómìnà lórí ọ̀rọ̀ wàhálà àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da ilẹ̀ gómìnà láàmú. Ìpàdé wáyé láàrin àwọn akẹgbẹ́ OPC tó jẹ́ titi ọmọlẹ́yìn Ìbà Gani Adams ló gan fẹ́ o, Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn ọkọ̀ yìí, ẹ rí i pé mo máa ń sọ fún yín pé àwọn akọni púpọ̀ nínú wọn ni ò yẹ kí wọ́n máa sọ̀rọ̀ sínú atẹ́gùn, tọ́lọ́pọ̀lọpọ̀ wọn ìmọ̀ ọ̀rọ̀ sọ kí sì ní máa fà á. Wọ́n ní ikú ogun ní máa pa kíkanjú, ikú odò ní pòmùwẹ̀ lodò. Àwọn akíkanjú èèyàn wa kọ́ ni èèyàn. Elédùà ò yọ̀ǹda ọ̀rọ̀ sísọ fún wọn níta gbangba. Tá a bá sọ̀rọ̀, wọn a máa àsọ rẹ́gẹ̀ máa pọ̀ jù. Ewu ta ni ó mú mi ṣebí kò ju kú náà lọ máa wà lára wọn tá máa ń sọ̀rọ̀. A máa ṣe olóyè Sunday Igboho, a máa ṣe Ìbà Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, a máa ṣàwọn náà. Púpọ̀ nínú àwọn ọmọ tó jẹ́ alátìlẹyìn wọn náà ni àsorégé wà lẹ́nu gbogbo wọn, tí wọ́n sọ̀rọ̀ bí gbàtẹ́ pé bóyá kò sẹ́ni tó lè mú wọn. Wọn yìí wo lẹ̀ wò kí wọ́n tó sọ̀rọ̀, wọn yìí yẹ ọ̀rọ̀ wò kí wọ́n tó sọ kọ́rọ̀ tó jábọ́ lẹ́nu wọn. Àwọn bàbá wa mọ́nimọ́ni, bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n wá máa kí orí kí ọ̀rọ̀ ní nǹkan kan, wọ́n á máa kí ọ̀rọ̀ pé òwúyẹ́ aṣòro sọ bí ọ̀rọ̀. Ọ̀rọ̀ ló burú jù nínú gbogbo téèyàn máa sọ ní ayé, òun ló ti burú jù. Ọ̀rọ̀ ni wọ́n sọ fún gi tí gi ó sì fi gbẹ tí ó wọ̀wé kílẹ̀ ò tó ṣú. Ọ̀rọ̀ ni wọ́n sọ fún mi èèyàn tẹ́jà ara rẹ̀ ó fi gbẹ, ọ̀rọ̀ lásán. Ọ̀rọ̀ ni wọ́n bá ilẹ̀ sọ tí ilẹ̀ ó sì máa fọhùn. Ọ̀rọ̀ lágbára púpọ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ tá a bá sọ lórí ilẹ̀ Yorùbá. Ọkùnrin kan màá gbé fọ́nà rẹ̀ wọlé nísìnyí, ó sọ̀rọ̀, ó wá ó sọ ọ̀rọ̀ náà dùn, ó tún wá kan létí, nítorí pé ọ̀tọ̀ ni tí wọ́n pè jókòó fún láti sọ. Ẹ encourage ara yín, bẹ́ẹ̀ ṣe jagun fúnlẹ̀ bàbá yín, bẹ́ẹ̀ ṣe borí. Ṣùgbọ́n gbà tí ó sọ̀rọ̀, ọ̀tá ọ̀gá rẹ̀ ní rélù. Wọ́n ti gbàgbé pélé Yorùbá ni àwọn ń jà fún. Ibùtẹ́wù ti wà nílẹ̀ Yorùbá rèé. Àwọn bàbá wa ṣáájú, tẹ́ ẹ bá wò wọ́n, wọn ò rìnrìn àjò tiwọn bẹ́ẹ̀. Eléyìí tó jẹ́ pé ó burú jù nínú ogun táwọn ọmọ táwọn bàbá wa jà ní ogun Kírìjí, níbi tí wọ́n ti gbógun tira wọn, tó jẹ́ kí wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù. A dẹ̀ sọ ìtàn yìí Nítorí kẹ́lẹ̀ bá akẹ́kọ̀ọ́ nínú ẹni kìí ṣe àsọdùn. Torí ẹ̀ mo sọ pé ìtàn àsọdùn ó wà nínú àkóbá tí ń bálẹ̀ Yorùbá lójoojúmọ́. Ká mọ̀ sọ̀tàn dùn pé ìlú mi lágbára gan, ó fèsì ìlú kan nígbà tí kan. Kí lẹ̀kọ́ tá a rí kọ́ nínú ìṣẹ̀lẹ̀ yẹn? Etí ìtàn wà fún nù. Tán bá pàtàkì bàbá èèyàn fún èèyàn, wọ́n fẹ́ kọ́ mọ́ bá a ṣiṣẹ́ bí bàbá rẹ̀ ṣe ṣiṣẹ́ ni, tàbí kán fẹ́ kọ́ ṣàṣeyọrí bí bàbá rẹ̀ ṣe ṣàṣeyọrí. Kì í ṣe pé wọ́n pàtàn fún ọ kórìíre ó léwu kọ́kàn lọ́wọ́ kọ́ wá lọ kódò pé ah, so bàbá mi ló dánrù nǹkan báyìí wò. Etí tàn wà fún un tá à ń dọ́gbọ́n kọ̀rẹ́ tàwọn òpìtàn fún un. Ìtàn ò sí fún pé ká sọ láti lè jẹ́ kí ìwọ tó jẹ́ ọmọ onítàbẹ́ni tí bàbá rẹ̀ wùwà yẹn kó lè bá a ronú kú àbí kó lè bá a lọ ṣiṣẹ́. Aṣọ kó má bá a sílẹ̀ tẹ́ni, kó má bá a tójú lẹ̀ mọ́lẹ̀ pé bàbá rẹ̀ ibi tó ti ṣe mistake rẹ̀ o, bàbá rẹ̀ tó mú ṣàṣeyọrí rẹ̀. Ètí tàn wà fún un láti kọ́ ọmọ tí bàbá rẹ̀ ní ìtàn ní ẹ̀kọ́ tó yè koro tí ó fi mọ̀rìn àjò ayé rìn. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló máa ń jẹ́ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn tá a ti pa lórí ìkànnì yìí àti káàkiri ìkànnì míì náà tí ìṣe ìkànnì tèmi nìkan, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kọ̀ọ̀kan mẹ́ ju eléyìí tó dùn bẹ́ẹ̀ pé Ọ̀yọ́ wá gbé ogun lọ Dahomey, ó kà pa gbogbo Dahomey rẹ̀. Ṣé tá a fẹ́ gbọ́ nù tànú? Kí ló bí ogun tọ̀yọ́ fi ṣẹ́gun sí Dahomey? Ìwà wo ni Dahomey wù tí wọ́n fi lùzì ogun? Kí ló fà tọ̀yọ́ fi lùzì ogun pẹ̀lú Ẹ̀gbá? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀kọ́ náà fẹ́ ká kọ́ mbẹ̀. Nǹkan pè lákọ̀ọ́ lẹ́nu, wọ́n fẹ́ ká kẹ́kọ̀ọ́ nínú tàn ni, kì í ṣe pé káka gbọ́ káka máa fi wúrí káàkiri pé àwọn bàbá mi nígbà ayé wọn tó bá ń jagun báyìí gidi ó máa bọ́ ni. Kì í ṣe tá a fẹ́ kọ́ nù tàn nu, kì í ṣe tá a fẹ́ kọ́ nù. Ẹ̀kọ́, kí ló gbé bàbá rẹ ṣubú lójú ogun? Kí ló gbé bàbá rẹ ṣubú? Kí ló mú bàbá rẹ yege nínú ìrìn àjò tó rìn? Ẹ̀kọ́ títàn wà fún nìyẹn. Ṣùgbọ́n mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn akọ́ni wa nílẹ̀ Yorùbá bí gbó tóníkálukú mú kiri ní lóde òní tá a sọ níṣẹ́ ní mímu, àbáwọn mukúmuṣá tó tún yàtọ̀ sí gbó, bóyá òní òjò kọ́pọ̀ ló dúró déédéé mọ́ ni, I don't know. Kéèyàn ó bọ́ta pé àdírẹ́sì kọ́nfẹ́rẹ́nsì yìí kó máa wá pàtàn bẹ́ẹ̀ nìkan tó jẹ́ ráìvà ọ̀gá rẹ̀. Ìran kan náà ni wọ́n o, ogun jọjọ ń ja gbogbo wa papọ̀ ní o. Ọ̀tọ̀ ní tán ní ó rán, ọ̀tọ̀ ní tó náà lọ rán, ètò ń pètè ogun mi, ètò wa jẹ́ àmọ́ mọ̀ wípé káwọn tó wá gbó àwọn kọ̀ọ̀kan para àwọn náà. Sáwọn tẹ́gbẹ́kẹ̀lé rèé, sóun gbé iṣẹ́ mẹ̀yà, ìwà tó wù yín àtọ̀rọ̀ tó sọ ṣé kìí ṣe mẹ̀yà tí á là. Ẹ máa fojú sírú wọn lára, wọn ò yàtọ̀ sọ́ta ilẹ̀ Yorùbá o. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá lẹ́wọ̀n o. Ìbà Gani Adams ló gun ọ̀fẹ́. Bàbá ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run ọba, púpọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn yín ni wọn ò mọ ìtumọ̀ ìtàn pè ní Odùduwà People Congress, wọn ò mọ ìtumọ̀ rẹ̀. Ewu tó wá wu ọ̀pọ̀lọpọ̀ nínú wọn jù, wọn ò mọ̀ pé téèyàn bá ti lè filẹ̀ Oòduà búra, ò gbọ́dọ̀ kọjú sọmọ Yorùbá mọ́, kó tàbọn mọ́. Ọmọ tó bá bí lórí ilẹ̀ Yorùbá tó bá ti jọ́ ọmọ Odùduwà, ẹ ìbọn rẹ̀ ò gbọ́dọ̀ ná sí ọ̀hún ni. Ẹni bá dánwò nínú wọn ọ̀hún ló jẹ́. Ibi tó pọ̀lọpọ̀ wọn ti ṣubú lọ rẹpẹtẹ ẹnu tí wọ́n mọ̀. Ṣé bá rí gbogbo wà tó wù lẹ́kọ̀ọ́ ńgbà yẹn tí wọ́n pera wọn lọ́pìsì, tí wọ́n bá jọ ń jà ládùúgbò, tí wọ́n gbẹ̀yàwó níyàwó, táwọn obìnrin lọ ń fẹjọ́ sùn wọ́n, tí wọ́n lọ na ọkọ wọn na ọkọ mi lóògùn pa, wọ́n gbẹ̀yàwó rẹ̀ tó pọ̀ lọ rẹpẹtẹ. Lẹ́gbẹ̀ẹ́ mi nínú àwọn tí ń tẹ̀lé mi tó jẹ́ OPC, mo rí ìyàwó ìyàwó tó di ìyàwó rẹ̀ látara pé obìnrin fẹjọ́ sùn kiri orí pálágbára ni, tọ́lẹ̀ ti mara wọn rí, ó lọ fẹjọ́ sùn pé àkọ́ mi ó ṣe báyìí, ó lọ fẹ́ obìnrin kan, ìyẹn náà kó ogun wọn lọ ká yẹn mọ́lé, wọn lù pa. Ìyàwó bọ́ sọ́dọ̀ rẹ̀ nísìnyí, ìyá tí ń jẹ́ ìyàwó nísìnyí wọn ò rí ibi tọ́jú rẹ̀ mọ́, nítorí pé ẹni tó lọ fẹ́ ò níṣẹ́ lọ́wọ́, OPC ní fi ń jẹun. OPC ṣiṣẹ́ ni. Mi ì bá OPC wí, ìyìn ṣe bó OPC jà, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo wa lọ kẹ́kọ̀ọ́ kan.
Wípé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ rìn nù, ẹ̀yà àjẹkọ̀ oníkálukú lọ máa gbénu ilé rẹ̀ títí tẹ́ fi mọ ogun tí ń jà yín. Ìtí ń jẹ́ kí àwọn olóṣèlú orí yín yàn jẹ́ gbogbo gbanu. Ìtí ń ṣe ogun tí ń jà yín ẹ̀ dá mọ̀, ẹ̀ lè identify problem yín. Nínú ìṣòro tí sì máa ń múyàn láyé tí máa ń gbẹ̀mí èèyàn ní kéèyàn má lè identify ìṣòro tó ní. Wípé ìṣòro mi nìyí, jẹ́ kí n yẹ sẹ́gbẹ́ kan. Gbogbo ẹ̀dá tẹ́ bá ti rí láyé tí ò bá ti lè rí ìṣòro tó ní identify, yóò hard fún láti bọ́ nínú ìṣòro yẹn. Wọ́n pè yín pé kẹ́ wá bá ìjọ sọ̀rọ̀, ẹ wá rántí pé ẹnìkan kò àpàdà lọ́gbà wọ Kótónú. Ẹni tó ń tẹ̀ ń sọ yìí náà lójú ogun rí. Inú ogun tó sì gbóná jù ní ogun ìlú sílùú. Ogun tẹ̀yìn jà ṣe bó ogun payábayaba ni, ṣe bí riot lẹ́yìn ṣe. Ẹ má tọwọ́ bọ àwọn èèyàn lẹ́nu, ká má máa há fún yín tààrà. Nígbà tó gun ń jà lẹ́kọ́ àti bọ́mọ Kwara lẹ́yìn wáyé tẹ̀yìn ò bọ́ sójú ogun, kẹ́mú mi ìyá tí ala mẹ́wàá kẹ́mú wọn kalẹ̀ báyìí kárí pé ìtẹ̀ dámúrè. Àwọn apè yìí sọ̀rọ̀ ẹ̀ tó ń dá ogun mi lẹ̀. Ẹ̀ wọ́n á sọ pé kódà kẹ́ tó wọgbó ẹ̀ kọ́kọ́ yìnbọn síra yín ná, sẹ́yìn ó lọ. Mo fẹ́ kí gbogbo ògbìmọ̀ OPC tó wà ní Kwara ẹ mú máa yẹn dáadáa. Tí nǹkan bá ṣe àwọn èèyàn ẹ mú, torí ẹni tí ì bá ti wọ́ ti ọ̀rọ̀ ẹnu ẹ̀. Gbogbo àmọ́ olóyè Sunday Igboho pé níbi tó bá ti gbé microphone sí wọn lẹ́nu, ọ̀rọ̀ tó burú jù ó dàbọ̀. Gbogbo alágbára lónìí. Tẹ́ ẹ bá gbé ibà Gani Adams jókòó sínsìn, tí microphone bá ti lè dẹ́nu wọn báyìí, ọ̀rọ̀ ó dàbọ̀ tí ó burú jù. Gbogbo alágbára ni. Bí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe rí wọn, ẹ gbọ́dọ̀ jó sọ̀rọ̀ jù, ọ̀rọ̀ rẹ̀ wọ́n dì mú, torí alágbára ni. Eléyìí tó lọ Òṣogbo tó lọ campaign fún Oyètọ́lá sáà mọ́ tí tó dúrí kátórí case yẹn clear kó lẹ̀ ni pé wọ́n lọ́lọ́run lówó ju gbogbo Òṣogbo lọ. A lot of things bó ṣe rí fáwọn alágbára nìyẹn, tó rẹ̀ láì fẹ́ kán sọ̀rọ̀ jù. Tí wọ́n bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n bá sọ, ẹ jẹ́ kí wọ́n máa kọ́ fún yín. Kì í tó rẹ̀ náà fi máa ń jẹ́ kí president ìlú àbí governor ìlú kó tó sọ̀rọ̀ níbìkan, wọ́n ó kọ ọ̀rọ̀ tí ó sọ fún un, tó rà lágbára ni. Tó bá débẹ̀ yóò sì sọ, tó bá ní kó kàn máa ro ọ̀rọ̀ lórí. Àṣírí gbẹmọ tí mo fẹ́ kẹ́ ẹ kọ́lé, ẹ̀kọ́ kan tí mo fẹ́ kẹ́ ẹ kọ́lé ní nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ jagunjagun lẹ̀ Yorùbá, ẹ ṣọ́ra láti máa sọ̀rọ̀. Gbogbo àti sì máa jagun ṣẹ́gun ẹ lọ́wọ́ àwọn bàbá wa púpọ̀ nù wọn ìsọ̀rọ̀, wọn ò dákẹ́ ni, torí ibi ìsọ̀rọ̀ gan àwọn ayé àmọ́ ti bẹ̀ máa ṣírí èèyàn ìtí ń jẹ́ fún ọwọ́ mọ́ níbi tọ́rọ̀ bá ti pọ̀ jù. Ewu wà ń bẹ̀ gan. Àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gan, ẹnu máa gbé àwa gan, wọ́n máa bẹ̀ wá ní ọ̀pọ̀lọpọ̀, ó máa pè wá lábẹ́ aṣọ pé ọ̀rọ̀ tó ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, ṣọ́ra o, ẹ má wọn sọ́jú dé gbogbo bẹ̀ yẹn mọ́ o. A rí àwọn èèyàn tí ń pè wọ́n káàkiri. Bó ṣe rí nìyẹn. Wọ́n ní alágẹmọ tí ń yọ́lẹ̀ tẹ̀, ikú a máa pa abèlèmbélé ekubè láàgín. Ìdí nìyí tá a fi pè yín sí àkíyèsí. Bàbá tó sọ̀rọ̀ ní Kwara, aláṣọ funfun, ẹ ṣọ́ra níbi ọ̀rọ̀ sísọ, ẹ ṣọ́ra. Ìbá wù mí gan tẹ́ bá ní kápá kẹpa, torí ìrẹ́pọ̀ tá a bá dúró lọ́kàn, ogun tó wà nílẹ̀ yóò ṣe é jà. Inú ogun nílẹ̀ yóò bá wà o. Tẹ́ ẹ bá ń ṣe níṣe pé kò sẹ́ni tí yóò mú mi kòsòrò kòsòrò, èyí fúnra yín lẹ́ẹ̀fẹ́ nu ba nǹkan jẹ́, ẹ fẹ́ nu ba nǹkan jẹ́. Yàrá kan ni yàrá tí ń bẹ ńlẹ̀ Oòduà, yàrá kan péré ni. Yàrá kan ni gbogbo àwọn bàbá wa ti ń tọ̀ tipẹ́tipẹ́, òun náà gbogbo ọjọ́jọ́ máa tọ̀ o. Ẹ má da igbó ilẹ̀ Yorùbá sí méjì. Ogun tó jà wá nìyẹn nígbà tí ogun gbọ́ ogun Kìrìjì ní tó ṣèjẹ̀bú ò bá ti ṣèjẹ̀bú nígbà tí British fèsì wọn. Tó bá jẹ́ pé kò sí ogun Kìrìjì ń ta ni tí wọ́n tí àwọn British kò fi mógun lẹ̀ pẹ̀lú Ìjẹ̀bú, ṣe é rò pé British yóò fara ré lọ? British ò ní fara ré lọ. Kárẹ̀ Látòsà wà lójú ogun Ìjẹ̀bú, kí Ògèdèngbé Agbógungbòrò kó wà lójú ogun Ìjẹ̀bú, kí bàbá wa Arímọ̀rò kó wà lórí ogun Ìjẹ̀bú, kí bàbá wa Onídòyí kó wà lórí ogun Ìjẹ̀bú, kí Fábùnmi Òkèmẹ̀sí kó wà lójú ogun Ìjẹ̀bú. Ṣé British ò ní dámọ̀? Bó ṣe léwu kó kéré tó láyé, wọ́n máa mọ̀ àwọn fèsì àwọn èèyàn kan. Ṣùgbọ́n ẹ ti bọ́ sójú ogun pẹ̀lú ọmọ ìyá yín.
Wọ́n sì gbẹ̀yìn kùlé wá káwọn ọmọ ya yín mìíràn mọ́lé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn fún wọn. Nítorí àfẹ́ ti Ìjẹ̀bú nù. Gbogbo kíní ìlàsọ ẹ̀kọ́ láfẹ́kẹ́ kọ́ ń bẹ̀, afẹ́kẹ́ kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni. Kì í ṣèdùnnú ilẹ̀ Yorùbá ni pé British ń pa àwọn ìran Ìjẹ̀bú nígbà tí Jẹ̀ṣà, Èkìtì àti Ìbàdàn tí wọ́n wà lójú ogun tí wọ́n bára wọn jà lójoojúmọ́, wọ́n fòdìdí 16 years jà. Bóòlógún òṣèlú tẹ̀yìn gbèrú wọn. Adé ń pè yín sákèésí gbogbo gbà. Nígbà tí wọ́n wá ẹ wá wo gbà tí wọ́n ja ogun 1840 àti ogun Jálumi tí gbogbo wọn pàtọ̀pọ̀, ṣé wọn ò ṣẹ́ ogun yẹn ni? Ṣé wọn ò ṣẹ́? Àtọ́dún náà gbúrò Fúlàní kó tó nípa tó ń gbúrò wọn lẹ́nu mẹ́ta yìí. Láti 1878 tá a gbúrò Fúlàní, àfẹnujọ́ mẹ́ta tá a tún gbúrò wọn. Àwọn à ń pè yín sákèésí gbogbo gbà pé ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra sí, ẹ ṣọ́ra sí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ jagunjagun, ẹ ṣọ́ra ń bí ọ̀rọ̀ sísọ. Ìbà Gani Adams àti olóyè Sunday Igboho tó bá dọ̀la tán bá pa ọmọ ogun papọ̀, ṣé ìyẹn máa bá ṣé táwọn ọ̀gá yín méjèèjì bá jókòó sábẹ́ tẹ́ǹtì tán ló yẹ ẹ bọ́gbẹ́ àwọn ọmọ control, ṣé lọ ẹ̀ ń tìtorí ẹ̀yin méjèèjì ó fi ṣe ara yín ẹ̀ máa jà nínú gbóni. Ẹ̀yin lẹ lùsì, ẹ̀yin lẹ lùsì torí Ìbà Gani Adams àti olóyè Sunday Igboho padà tó ṣe papọ̀, ẹ̀yin lẹ máa lose torí ẹ̀ ní ẹ fọpọlọ ìrìn àjò yín. Àwọn bàbá wa ń jọ̀hún tán máa ń bára wọn jánu lé, wọ́n kọ́kọ́ bára àtajà nígbà wọ́n ní ẹlẹ́ lórí owó Yorùbá yẹn ti jẹ jáde pé ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fàgò dádì yẹ. Ẹ kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà because tẹ́ ẹ bá fi àgò dádì yẹ lójú ẹlẹ́yọ̀rọ̀, ẹlẹ́yọ̀rọ̀ mọ̀ bí tẹ́ ẹ fi adìẹ sí. Yorùbá yẹn ẹ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà kẹ́ tó fi àgò dé adìẹ ni. Ńgbẹ́ bá bá àwọn ará abẹ́jà tán, ẹ padà wálé ọ̀sẹ̀ mi lẹ́ẹ̀kan o, ọ̀rọ̀ tẹ́ sọ́njọ́ ní kì í sọ̀rọ̀ dáadáa ni o, ẹ ṣètò ẹ̀ láàrin ara yín pé ẹ tiẹ̀ kọ́kọ́ ṣẹ́gun ná, ìdùnnú yìí ó jẹ́ kẹ́ ẹ lè ṣẹ́tù. Ṣùgbọ́n ọmọ ìyá rẹ ó wà lójú ogun, ó wá rántí ọmọ ìyá rẹ wípé ọ̀kadà lógún kọjá lọ Kòtónú, ọmọ ìyá rẹ ó sì ń filẹ̀ Oòduà búra. Bó o ní wọ́n ó ṣe gbogbo tí ìbọn ò ní pa ọ́, wọ́n tó fògùn búra bó o ní kọ̀dí ìbọn sí ìran Odùduwà, bó o ní ààrẹ ta àbọ̀n ò sí níta kó bá ọ. Ara mistake tẹ́ ń ṣe nìyẹn. Ẹ dẹ̀ mọ́ lẹ́fọ̀gùn búra torí ẹ̀ làwọn èèyàn ṣe ń wọ́ àwọ́rì ìdí pé bílẹ̀ Yorùbá ṣe lágbára tó ké lórí tẹ́ ń sá fún Fúlàní. Wọn ò mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín èèwọ̀ lẹ́ ń jẹ́, èèwọ̀ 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 lẹ́ ń jẹ́, ìwọ tó ń pèlè èèwọ̀ lẹ́ ń tìbẹ́ni lójoojúmọ́. Ò ń bínú sọmọ ìyá rẹ, ó sì lọ jagun fẹ́ kí àwọn alálẹ̀ ò dúró tì ọ́. Wọn ò ní dúró tì ọ́ torí pé wọ́n gangan ò ṣe dáadáa, ọ̀ dúró táwọn tó yẹ kó dúró tì. Èmi ò ní sọ jù báyìí lọ lórí bíbá yìí. Fídíò yẹn wọlé sí kẹ́ gbọ́ bí arákùnrin yẹn ti sọ̀rọ̀.
Ọmọ Oòduà ni mí. Wọ́n ní ikú tó pẹrẹ díẹ̀ kò gbọ́dọ̀ tó pelé wúrẹ́. Ṣe rí i pé ààrẹ tán ní àsìkò etí tó wọ́n mọ tán ṣe. Àwọn kò nídìí ká bínú síra wa. Àwọn ìjọba Kwara State ló yẹ ká bínú sí, àwọn ló yẹ ká bá sọ tí ń jòdòdò ọ̀rọ̀. Èrè wo ló pìsì jẹ́ lábẹ́ wọn? Lẹ́nu ẹlòmíì ó jáde sí social media, yọmọ sẹ́ni yọ̀bọ̀yọ̀bọ̀, ẹ ó ti yẹ ká rẹ̀ kọ́ wọnú kinní lọ, kó ṣe kinní kan lọ. First NCC tá a fẹ́ gbà ní Kwara State, ẹ wo iye ẹ̀mí tó lọ sí nínú OPC, ẹ wo iye èèyàn tó lọ sí prison. Wọ́n fìgbà kan rope àwọn sọ pé a fẹ́ wá jọba aládé ní Kwara State. Ẹ dákun, ṣé family ààrẹ ń jẹ ọba aládé ni nílọrin? Àbí sọ́kàn? Lẹ́nu ìgbà tí mo dé ibi tí mo dé ìsìn, mọ́mọ́ tó jù mí rí lórí pé mò ń so OPC, tí mi ò bá strong má ti kú ọ̀nbẹ. Ọ̀gá mi rèé orí lówó. Wọ́n ti forí ru ẹrù láti ilé wọn dé ilé ẹnìkan rí kí n má dárúkọ rẹ̀ ní social media lórí pé ń so OPC náà ni. Nísìnyí gbogbo ẹ wá lè tán, ìgbà yẹn lẹ́sẹ̀ wọ́n sọ pé OPC dà. How many times not declare any wanted ní Nàìjíríà táwa yìí? Láì fàdíyà, láì jalè, láì sẹ́ni tì, ṣebí lórí Yorùbá ni. Gbàtà declare ní wanted gbà yẹn, èèyàn mélòó ló bá kẹ̀, èèyàn mélòó ló sọ fún pé yá mọ̀ so, even àwọn kọ̀ọ̀kan tó sọ fún pé yá mọ̀ so, à ń bẹ lẹ́yìn rẹ̀ gan wọ́n padà padà. Ìgbà tára ń jà fún Yorùbá nígbà yẹn, ẹ sọ fún mi, àwọn tó wá ń jáde lẹ́nu tó wá ní akọni làwọn kìnnìkan, ibo náà wà nígbà yẹn? Position wo náà wà nígbà yẹn?
Ẹ wà tọ́jú erí tẹ̀yàn wà tó ti ń jà fúnlẹ̀ Yorùbá. Yìí sì ń jà lórí pé bí ìgbà tẹ̀yàn rí ọjọ́ ọ̀la tó ń jà lé lórí ìgbà yẹn tó fi declare ní wanted, òun ló dé yìí o. Ẹ sọ fún mi, gbogbo àwọn àfáà tó ń sọ pé ìlú tíra nìlọrin, ìlú kìnnì kan nìlọrin, kán wá bá kó tíra lọ bàbá ńlá tí wọ́n ti ń jagun. Àwọn èèyàn náà wọ́n ń sọ lẹ́nu náà wọ́n ń sọ pé ẹ kí ni OPC ń wò, kí ni ṣé wọ́n recognize rẹ ládùúgbò tó wà? Ibi tó ti ṣe meeting, ṣé wọ́n recognize ẹ? Anybody ilẹ̀ mọ ogun tẹ́ ń fèsì níbi tẹ́ wà náà. Mo mọ ogun tí mo ta bánà, wọ́n tún wá bá mi, wọ́n sọ pé kí n ka bánà. Bánà ilé tí mo rà ní tí èsì pé bí mo rẹ́ǹtẹ̀. Àwọn àyàn lẹ́nìí làwọn ń pariwo, ó ti yẹ káàrẹ̀ sí wálẹ̀, táàrẹ̀ bá sí yín lẹ̀. Ní tó ṣẹlẹ̀ sáwọn tó lọ bí ó ṣe ṣẹlẹ̀ náà nìyẹn. Ṣé Abrahamu ṣé kò rí OPC nílẹ̀ àbí kò mọ̀ pé OPC ń bẹ ní Kwara State kó tó lọ lè gba àwọn Haúsá wá láti ilẹ̀ Haúsá wá fi so lórí fún yín? Ẹ̀yin dàda ń ṣe fìgìláńtẹ́ ẹ̀s àlàyé kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin dàda ń ṣe fìgìláńtẹ́ mọ́ OPC, ẹ̀yin ni mo pìtì jù. À ń sọ fún yín, a sì ń always sọ fún yín pé fìgìláńtẹ́ ẹgbẹ́ Sokoto ni. Mo ti ń sọ̀rọ̀ yẹn ní state ń bí ìsìn, ó ti lélẹ̀ mẹ́rin sẹ́márùn. Sokoto ló ní fìgìláńtẹ́. Àwọn tó ní fìgìláńtẹ́ lẹ́ ń pè ní Miyetti Allah yẹn. Nínú àwọn tó lọ sọ pé lọ́ọ́ darí bẹ́ẹ̀ bí o, tó ní òun gán ní àwọn Miyetti Allah yẹn báyìí. Àwọn Fúlàní yẹn náà kùnà, wọ́n pa wọ́n. Ṣùgbọ́n ẹni tó bá ti kú nu wọn, wọ́n sì ń gbé lọ torí pé wọ́n mọ̀ pé ẹjọ́ ń wọnú gbó tẹ́lẹ̀ ni. Ẹni tí wọ́n bá rí gbé lọ, wọ́n sì ń gé orí rẹ̀ torí pé ẹ dára yín mọ̀. Abrahamu fi wálẹ̀, ọlọ́lẹ̀ mú Haúsá láti ilẹ̀ Haúsá, wọ́n dẹ̀ kó wọn wá, wọn á fi sọ lórí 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 lórí. Ṣé táwọn bá tábà sọ fún wa pé káwọ gbóná sí bí wọ́n ṣe ṣe fún wa nìyẹn? Ẹ jẹ́ ká rorí, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. So ti a ò kí sẹ́rú Haúsá. Ẹni tó bá dẹ̀ ń claim ara ẹ̀ pa Haúsá lòun ní Kwara State, kó claim ẹ̀, kó lọ sí inú gbó ibi tó ti ń mú jíyàn gbé, kó lóun lọ lè bá wọn sọ̀rọ̀ pé tó family yìí ni mí, tẹ́ bá ti rí ẹ má jí mi gbé. À ń tanra wa ní Kwara State ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa alágbára mọ́mọ́règún, àgbà ọ̀lẹ́ni nínú gbogbo wa. Ẹlòmíì láì tí ìgbà pàmí ó fẹ́ lè gbébọn, àmọ́ nígbà tí wọ́n lọ sìn tó ní kálukú rí nǹkan tó bá dé, wàhálà ìbá ṣe jókòó iná bá ní ẹja mọ wọlé lọ, ẹja mọ wọgbó lọ, ẹjọ́ tẹ̀lé wa lè mọ́jú márùn lọ. Bẹ́ẹ̀ ló rọrùn ni. Because tá a bá sọ̀rọ̀ tá ẹ sọ̀rọ̀, ẹ máa ní pé ẹ ààrẹ ò tú wálẹ̀, wọ́n ní ká wọgbó, wọ́n ní ká ṣe kinní kan, ló ti délẹ̀ yìí sìn. Wàhálà mo kí Máyégún, akọni dẹ̀ ni ó gbìyànjú. Ìgbà tí wọ́n sẹ́ndì kinní kan ní pílásọ̀mù kan, mo ní à ẹni tó ń fẹnu wa kò ní mórílégbó. Mo ní wàláì ẹni tó ń fẹnu wa kò lè mórílégbó. Màá wà báyìí, màá wà báyìí, màá wà báyìí, màá sì débi tí mo. Ẹ ti ríbi táyọ̀ ti fẹnu wa kọ̀ tó jáàmù rí. Ẹ gbé steering lé lọ́wọ́. Ẹ gbébọn lẹ́nibọ̀dì lọ́wọ́ pé ya ó ti délẹ̀ ẹ̀jẹ̀ já wọgbó lọ. Ètò ní. Ẹ̀yin tẹ̀sí súnmọ́ lọ́sẹ̀lú ẹ bá báwọn Abrahamu sọ̀rọ̀. Àwa ṣe tán tán bá lè bá ààrẹ sọ̀rọ̀ tó jẹ́ ọ̀gá wa, táàrẹ bá sí wálẹ̀. Àwọn òsì ní lọ́bì kankan mọ̀ kan tó sẹ̀ dé lánàá kó sẹ̀ kó máa sọ̀rọ̀ sọ́gà wa ànígbà yóò àkọ́kọ́ bára wa jagun náà kó dípa wọnú gbó. Ó ní iye ìgbà tí wọ́n fi declare ààrẹ ní wanted. Ààrẹ dẹ̀ rọ́gẹ́dì ẹ̀, ó dẹ̀ sọ̀ sí díẹ̀. Àtìmọ́lé mélòó náà ti ṣe? Ẹ̀mẹ́ ló náà ti mú wọn. Ọ̀kadà náà gbà wọ Kútọ́nù nígbà tó fẹ́ yíwọ́ tán. Ààrẹ ò ní access àti wọ Kútọ́nù, even ààrẹ ò ní pass téèyàn lè fi travel out lọ́wọ́ gbà yẹn. Síbẹ̀ ó sì rí pé ẹgbẹ́ yìí sì dúró, ó sì dúró lẹ́nìí. Wèrè kan máa ṣẹni yọ́bẹ̀ ẹ̀bọn, ẹnìkan wá wọgbó, wàhálà ìwọ̀n rò kú wọn jáde. Àṣẹ ẹnu orí social media. Ẹ̀yin OGC wa náà dẹ̀rẹ́, wọ́n kàn fi ń jó OGC ní bẹ́ẹ̀ mọ́sẹ́ yín. Ó yẹ kẹ́yìn gangan fúnra yín lórí social media, ó yẹ kẹ́ ní program kan tẹ́ máa ṣe.
Ṣé ẹ ti gbọ́ gbogbo nǹkan tó sọ? Inú mi dùn pé ẹ gbọ́n tó sọ fúnra lára rẹ̀. Ta ni o ṣàìmọ̀ pé lóye Sunday Igboho ní ń bá wí? But Ọlọ́run ọba láàánú, mo mọ̀ pé Ìbà Gani Adams ó correct ẹ̀. Mo nígbàgbọ́ bàbá yìí ṣe ní burúkú délé gbogbo level yẹn. Ẹ̀yin ilẹ̀ ń jẹ́ káwọn àwọn èèyàn máa fojú burúkú àwọn aṣáájú yín. Àwọn ọmọ olóyè Sunday Igboho náà ń bẹ o, táwọn náà máa ṣe báyẹn o. Gbogbo wọn yín làjọ bá papọ̀ o. Kì í ṣe ti tẹ́ǹtì Ìbà Gani Adams nìkan o, àtàwọn ọmọ olóyè Sunday Igboho náà táwọn náà máa ta sáré. Gbogbo yín là ń bá wí. Ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ kó gun sinmi. Tó gun lé tí kú lé ò bá pààyàn tó dé pààyàn. Ikú lé lè fi ń jara yín, ikú lé lè fi ń jara yín ní wàhálà ṣe ń wà ń ta lójoojúmọ́.
Ìyẹn lọ bẹ́yẹn. À ń sọ àwọn kankan fún yín tí ẹ kì í understand dáadáa. Mo pàdé fọ́nrán kan lórí ìkànnì yìí tí arákùnrin kan ní ilẹ̀ Ghana, ó wá ń ṣàfihàn ààyè kan tó gbòòrò nílẹ̀ Ghana tó ti dìgbẹ́, ibẹ̀ ti digbó, ó dàbí aṣálẹ̀ lọ́ọ̀kan. Àwọn èèyàn kan ní AI ni, kì í ṣe AI, torí ẹnìyẹn fi kámẹ́rà sára tá à ń rí. Ẹnìyẹn ń pe ìran kan, pa àwọn ìran kan ní ìran ṣáì. Ìran ṣáì yìí, ìran kan ní Ghana ni. Mo fẹ́ kẹ́ mọ iye ìran tó ti fẹ̀ jáde láti gbòòrò Ghana, láti gbòòrò fẹ̀ tó di ìlú Ghana mú. Àti rí Tashanti, a mọ̀ ń pa ìjọba wọn. A ti rí àwọn president Ghana, a ti rí àwọn àrùn tán tara wọn jáde. I mean, ṣé mínísítà ni tó wá sí Nàìjíríà láìpẹ́ yìí, tó ní ọmọ Ifẹ̀ làwọn, tó jókòó pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀ láti Ghana. A tún wá rí ìlú mi tán pè ní Shai, àwọn ilé àti ẹ̀gbọ́n orí nùtàn, tó jẹ́ pé ìran wọn, nígbà tí ẹni yìí ó sọ ìtàn, ó ní bí 1000 AD ni wọ́n ṣẹ́tù sáàyè yẹn. Àyè yẹn ti di, ó ti di koríko, kò séyàn bẹ̀ mọ́ o. Ìlú yẹn tú bọ̀, àyè yẹn wà ń bẹ̀ dọ̀la. Ó nígbà táwọn kò ní Ilé Ifẹ̀ ní 1000 AD, ibi táwọn dé sí rè. Ó dẹ̀ fi òkè ńlá méjì kan sí mẹ́ta hàn tán tira wọn báyìí. Shai Hill náà pé òkè yẹn. Ó ní ara òkè yẹn pé àwọn ìgbógun tirẹ̀ ẹni ló fà á tí ìlú yẹn fi tú. Ìmọ̀ gbógun tirẹ̀ ẹni ni wọ́n fi tú ìlú yẹn. Nǹkan kékeré kan mo kàn fẹ́ fàyọ ń bẹ̀, màá fi fọ́nrán yẹn hàn yín tẹ́yìn náà ó rí. Mo kàn fẹ́ fa kankan kékeré kan jáde ń bẹ̀. Ṣe rí ìlú tá à ń pè ní Ilé Ifẹ̀, ìlú tó tóbi ni o. Ìtàn Ifẹ̀, mò ń bọ̀, iṣẹ́ kan wà tí mo ṣe lọ́wọ́ lórí ẹ̀. Iṣẹ́ ìran Yorùbá bẹ̀rẹ̀ látòrí àwọn irúnmọlẹ̀. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ ìrìn àjò ilẹ̀ Yorùbá, torí ọ̀pọ̀lọpọ̀ question wáyé lóríṣiríṣi táwọn èèyàn ń béèrè bóò ní ilẹ̀ Yorùbá gangan ṣe bẹ̀rẹ̀. Iṣẹ́ ń bọ̀ lórí ẹ̀ láìpẹ́ yìí, ká sọ̀rọ̀ ń pa ẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ tí ó wáyé wọn, àwọn òpìtàn gan púpọ̀ nu wọn ò mẹ́nu débẹ̀ rí. Màá débẹ̀, màá dẹ̀ yọ àwọn fáàkì bẹ̀ jáde bí ilẹ̀ Yorùbá ṣe jẹ́lẹ̀ Yorùbá, torí pé ọ̀pọ̀lọpọ̀ dára wọn mọ̀. Ẹlòmíì ò sá mọ̀ sọ torí ẹlòmíì ò sá mọ̀ sọ àròbájọ. Èèyàn ò lè wá láti ilẹ̀ bòmíì kó wá gbá rìsáàtì lórí ilẹ̀ yín, kó wá mọ̀ kó mọ̀ yọ ọ̀sọ́jọ̀sọ́ lọ. Àwa tá a tú tán wa kọ rèé, tá a jẹ́ kẹ́ mọ bí tán wa ṣe rí. Àwa ò sinmi, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ lọ́la, torí ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà gẹ́tà fojú wò pé yóò mọ̀ tán, irọ́ náà ń pa gbogbo wọn, ìtàn rọ́ ọ̀pọ̀lọpọ̀ ń pa tán gbé kiri ọ̀pọ̀lọpọ̀. Torí àìmọ̀ṣẹ́ máa ń kọ̀ mí tí máa ń kọ̀ndẹ́mù wé ṣeré. Màá mú àwọn fáàkì kan wá tó sọ̀rọ̀ nípa bílẹ̀ Yorùbá ṣe bẹ̀rẹ̀ àti àwọn nǹkan tá a sábà pàdé tó ti ka confirm ẹ̀ pé bí ìran Yorùbá ṣe rí nìyẹn. Ìrìnàjò yẹn ń bọ̀ láìpẹ́ yìí. Ilẹ̀ Yorùbá ní tí ó jẹ́ ká borí ìṣòro tó wà níwájú wa, ìrẹ́pọ̀ àtìfẹ́ ni. Ìrẹ́pọ̀ àtìfẹ́, táwọn ọmọ ogun wa bá ti lè pé papọ̀ pẹ̀lú àlàáfíà àti bọ́. Kì í ṣe dandan ní kí gbogbo ìlú pátá ká ní àkópapọ̀ o, ṣùgbọ́n káwọn ọmọ ogun, àwọn tó bá jọ́mọ ogun, kí wọ́n kọ́kọ́ rẹ́ náà. Tán bá ti rẹ́ títán, ìṣòro tí wọ́n bẹ́ẹ̀ ti tán. Ṣùgbọ́n eré táwọn ọ̀tá ọmọ sá náà ní pé kéde wọn mọ́ kò eré àyẹn làwa náà wà á ṣiṣẹ́ lé lórí. Gbogbo ọ̀tá ò sì ní borí wa. Ẹ wo fọ́nrán tí mò ń sọ yìí, òun ló ń wọlé bọ̀ yìí.
A group of people lived here before. So the hills and then the caves we visit now are the ancestral homes. So we have two big caves and then three hills. Just that as you can see, they are not close by and some are quite high. So it takes time going through all of these. So the people that lived here before were called Se people. They migrated from Nigeria, a particular place called Ile-Ife. So these people walked on foot and also settled at some places before here. But because of these tribal wars back then and some other challenges, so they were not able to settle at those places for long as they did here.
So they arrived here in the early 1000 AD and then stayed up to 1892 before they were sacked from this place by the British Army. So back then, the British were taxing people, that some tribes that were living around here, but the Seh people refused to pay that to the British. They also involved themselves in these tribal wars a lot, and as well, they trap people that uses the trails in here for barter trading and take
Fọ́nrán ọ̀hún ló wọlé yẹn ló mo lẹ́wò tán yẹn. Mo rí wípé ẹ máa understand, bó ti jẹ́ pé dé òyìnbó náà fi sọ bọ̀, ẹ understand nǹkan tí ẹni yẹn ń tẹ̀ láti sọ níbẹ̀ yẹn. Ẹ wá máa fi compare ìtàn táwọn kan ti ń bá bọ̀. Onítàn Ọ̀rànmíyàn kan tí mo bá pàdé, tí bàbá kan tó pẹrẹ ẹ̀ bóyá sábẹ́ bàbá yẹn pera wọn, I don't know. Màá rántí ibi tí bàbá yẹn ti tó pera ẹ̀ tó láwọn ni wọ́n ń pè ní Ànàgó, pé Ànàgó ṣáájú Yorùbá. Gbogbo ẹ̀ náà àròbájọ ni, kì í ṣètàn Yorùbá ni. Ìwọ tó bẹ̀rẹ̀ tán látòrí Ọ̀rànmíyàn, ẹnìkan sá ló ṣẹ̀dá Ọ̀rànmíyàn. Ó ní Ọ̀rànmíyàn àti gbogbo òòṣà ọ̀dà àwọn ló ti bẹ̀rẹ̀. Màá wá fídíò yẹn torí mo fẹ́ fi ṣe ìrìn àjò tí màá fi sọ̀rọ̀ next video mi. Kọ́lọ́n jẹ́ kí n lè gbé wá, kọ́lọ́n fún mi láàyè bọ̀ tí màá mú wá ní next video kọ́sẹ̀ ètò kolẹ̀ lágbára Ọlọ́run, màá sọ̀rọ̀ lórí ẹ̀. Mo fẹ́ káwọn èèyàn understanding kankan nípa ilẹ̀ Yorùbá. Ojú táwọn èèyàn fi wò ó bẹ́ẹ̀ kọ́ lórí. Mo rí tí Alhaji wa Akéwùgbàgòdù náà yànnà náà kankan jò ní wọ́n ń sọ̀rọ̀.